Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, àwa ni ògo adúláwọ̀, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, kàgbéga, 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 kájọṣe, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ ká ṣe dáadáa, ká ṣe dáadáa pẹ̀lú ìrẹ̀lẹ̀, kókó Ọlọ́run kò yọ lára wa. Ẹ má sọmọlúàbí inú, ẹ má ro nípa rẹ̀ lójoojúmọ́. Ṣẹ́yìn rántí ohun tí wọ́n máa ń sọ fún wa pé dáadáa ló dára. Bàbá wa sọ fún wa, wọ́n ní ká tún ọmọlúàbí wa ṣe, ká tún ṣe láàárọ̀, ká tún ṣe lọ́sàn-án, ká tún ṣe nígbà gbogbo. Ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, níbi yòówù tí ó wù kẹ́ ti lè máa gbọ́ mi ní àṣálẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ní ayé àti lọ́run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, ọba tó ní ohun gbogbo tó dára ní ìkáwọ́. A yìn ọ́ lógo Ọlọ́run tiwa, a fi ìforúkọ yín nítorí pé Ọlọ́run ọba lẹ́yìn jẹ́ nínú ayé wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọlúwàbí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ àgbáláyé pé ẹ káàbọ̀ sí ètò tí àṣálẹ́ yìí. Ètò náà kò ní gùn púpọ̀, ṣókí ní ọbẹ̀ oge ni a ó fi ṣe, nítorí pé oríṣiríṣi ohun ló ti ṣẹlẹ̀ láti bí ọjọ́ méjì mẹ́ta wá. Bọ̀ síbẹ̀síbẹ̀, ó yẹ kí a bára wa sọ òtítọ́ ọ̀rọ̀, ó yẹ ká bára wa sọ òdodo. Mo ní orin kan tí mo fẹ́ kọ fún yín lálẹ́ yìí. Ó dẹ̀ dá mi lójú pé nígbà tí ẹ bá gbọ́ orin yẹn, ẹ mọ ibi tí mo ti ń bọ̀, ẹ mọ ibi tí mò ń lọ, ẹ dẹ̀ mọ̀ ìdí tí mo ṣe kọ orin yẹn. Nítorí pé bóyá kí n jẹ́ kí àwọn èèyàn mi kan wọlé díẹ̀ sí kí n tó kọrin yẹn, so a lè mọ bó ṣe jẹ́, a lè ràn mọ bó ṣe rìn, a lè mọ Nǹkan tá a fẹ́, nǹkan tá a fẹ́ ṣe àti nǹkan tí a fẹ́ gbẹ́kẹ̀lé. Tí ẹ bá wo àkọlé ètò ti alẹ́ yìí, To God be the glory, Yoruba Nation by this time next year. By the grace of God. Ní gbogbo ọ̀nà ni Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún wa. Ohun tó máa yí padà, ohun tó máa yẹ, Ọlọ́run àánú kò ní jẹ́ ká rí. Nítorí pé nǹkan tó ń wà ni Ọlọ́run ní kí a máa béèrè fún. Nítorí pé ó sọ fún wa pé ká béèrè, òun ò fi fún wa. Ó ní ká wá kiri, ó ní a ó rí gbà. Ó ní ká kanlẹ̀kùn, ó ní ilẹ̀kùn náà yóò sì ṣí. Àwa ti wá kiri, àti béèrè, àti kan ilẹ̀kùn, Ọlọ́run sì ti fi àṣẹ sí. Ọpẹ́ ni fún Elédùà, ọba tó ní ohun gbogbo tó dára níkàáwọ́. Ó dá mi lójú pé ẹ máa wò lálẹ́ pé ṣọ́kùnrin yìí ò mọ̀ gógóró ṣá. Kò kú mọ̀ gógóró. Tí ó bá nídìí, wọ́n ní obìnrin kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, ohun tó bá jẹ ohun náà la fi ń wo ohun. Bí àwọn oní Yorùbá ṣe kọrin, wọ́n ní ìka tó bá tọ́ símú la fi ń romú. Ìka tó tọ́ símú la fi romú láṣálẹ́ yìí. Nítorí pé bàbá wa òkè Aláwùrábí, òun ló lè yọ wá kúrò nínú gbogbo làásìgbò tá a kóra wá sí. Ó sì ti pinnu pé òun máa yọ wá kúrò. Ọ̀nà tó máa gbé gbà èmi ò mọ̀. Ó dá mi lójú pé ẹ̀yin gan fúnra ara yín ẹ lè má mọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó lóun máa ṣe. Tó bá dẹ̀ ti pinnu ẹ̀, òun máa ṣe. Ó mì pé ó ti di ṣíṣe nìyẹn. Ẹ ṣáà mọ nǹkan tá a máa ń kọ́ ńgbà kan wọ́n ní ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Ohun tó bá ti pinnu lọ́kàn ẹ̀, ó dá mi lójú pé ẹ̀dá alààyè tó lè dá dúró kan kò sí rárá. Ó dá mi lójú pé ohun gbogbo ní dáradára lọ́lọ́run ló máa ṣe fún wa, ó sì máa ṣe ní agbára àwọn tó nílé ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba alàwé lè ṣe, ọba tó ní ohun gbogbo tó dára níkàáwọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbà fún mi ní àṣálẹ́ yìí bí mo ṣe máa ṣe. I want to appreciate Terry Ọmọládé, Rotimi Oníbọ̀jì, Rotimi ó máa yà yín lálẹ́ sá. Taofik Fẹ́mi Bọ́lájí, Olúfúnkẹ́ Adékọ̀yà, Christopher Àfọwọ́ṣeré, Moses Abe, Yemix, Mukẹ́yìn náà, Comfort Adéoyè mọ́ mi, ẹ kú dédé àsìkò yìí. James J, ẹ kálẹ́ o. Gbogbo yín tẹ́ wà lórí Facebook bákan náà, gbogbo yín ni mo kí. Tokes, Tèmi Tèmi, sísítà mi tó gorgeous, Taiwo, mo kí ẹ̀yin náà. Adékúnlé Adépọ̀jù, KP, what a nice name. Gbogbo yín ni mo kí. Samuel, mo kí ẹ̀yin náà bàbá wa o. Princess Debbie Olúkọ̀yà, ẹ kú dédé àsìkò yìí. Koiki Media, alàgbà ọkùnrin ogun, Wálé Wàlátà, mo kí ọ bàbá rere bàbá kẹ, àbúrò mi láti wá Wálé, bóyá kí n kọrin kan fún ẹni o. A ti wá tipẹ́tipẹ́ o láì yára wa. Ọlọ́run níyà wa, àtèmi àti wa àti Koiki, Ọlọ́run níyà wa. Sheikh Imam, mo kí ẹ̀yin náà pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ kú dédé àsìkò yìí. Ọkọya Afọláyan, mo kí ẹ̀yin náà. Zainab Azeez, mo kí ẹ̀yin náà bákan náà, ẹ kú dédé àsìkò yìí. Àti gbogbo àwọn tó bá Adékúnlé Ayọ̀mídé, mo rẹ́yìn náà, ẹ̀ka sẹ́yìn lẹ̀, mo dẹ̀ rí i pé ẹ̀ ń bá mi gbàdúrà yẹn, àdúrà yẹn yóò gbà ní agbára Ọlọ́run ọba Aláwùrábí. Orin tí mo fẹ́ kọ fún yín láṣálẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ nóòtẹ̀ dáadáa, nítorí pé I'm saying to God be the glory, Yoruba Nation by this time next year.
Julius Abiodun Ọmọkejì, ẹ kú dédé àsìkò yìí, gbogbo yín pátápátá náà ni mo kí. Alimi, mo kẹ́yìn náà ṣe dáadáa ni. Ọdúnmọ́ráyọ̀ Ọlátúndé, mo kẹ́yìn náà. Victor Bailey, Fẹ́mi Tai. Wow, you must be a hardworking bro, man. You very hardworking. Mo kí gbogbo yín pé ẹ kú àṣálẹ́ yìí. Now to my song, the song that brought me out today. Tomorrow is my birthday, and I want a birthday present today from God. The Bible said, ask and it shall be given. So I'm going to ask tonight. And I know my Father in heaven. My Father in heaven. My Father in heaven. Ọba tí ò kí ń jẹ́ kí n gbàdúrà kó lọ lọ́wọ́ òfo. Ọba tó máa ń fi àṣẹ sí gbogbo àdúrà tí n bá gbà. Ọba tó máa ń fi ìdáhùn sí gbogbo ìbéèrè mi. Tó bá yẹ pé ìwọ Ọlọ́run alààyè pè mí ní tòótọ́, tí mi ò pera mi, tí mi ò ní mo fẹ́ ṣe Odùduwà Nation, tó bá yẹ pé ìwọ ló rán mi iṣẹ́ lóòótọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ̀. Kó tó di the 3rd of August 2022, ohun tó bá gbà, ìwọ Ọlọ́run alààyè kó fún wọn. Jẹ́ kí Yoruba Nation kó ti dé. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run tó ní gbogbo tó dára ní ìkáwọ́, Ọlọ́run tó ní àṣẹ, Ọlọ́run tó máa ń sọ̀rọ̀ tó máa ń rí bẹ́ẹ̀ wú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní ọ̀rọ̀ ló fi dálé ayé. Ọ̀rọ̀ tó fi dálé ayé yẹn lèmi ọmọ rẹ mo rán ní àṣálẹ́ yìí. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà Ọlọ́run mi, gbogbo ohun tó bá gbà ni kó bá mi fi fún ní àṣálẹ́ yìí. Kó tó di on the 3rd of August 2022, jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti dúró. Jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti gba òmìnira. Jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti ní àlàáfíà. Nítorí pé gbàtà bá gba òmìnira tán, àfẹ́ àlàáfíà fíà, ṣùgbọ́n àfẹ́ àlàáfíà. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, mo gbé ojú mi sókè sí ìwọ. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Bíbélì sọ fún mi, ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run tí kò kí ń tàn ènìyàn jẹ, Ọlọ́run tí kì í fi dúdú pe funfun fún ènìyàn, Ọlọ́run tó máa ń ti àwọn tiẹ̀ lẹ́yìn, tì wá lẹ́yìn ní àṣálẹ́ yìí. Ọlọ́run mi, ilẹ̀ Yorùbá jẹ́ kó di ilẹ̀ alálàáfíà, jẹ́ kó di ilẹ̀ olómìnira. Ìwọ ni mo béèrè, gbogbo nǹkan báyìí ni mo béèrè ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, òní mo gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àṣẹ ọ̀run gùn kò gbọ́dọ̀ yí padà, nítorí pé àwọn tó láyé á bá mi lọ́wọ́ sí, ọba tó láyé àtọ̀run á lọ́wọ́ sí, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn á lọ́wọ́ sí. Ọlọ́run, ìwọ ni mo ké pè ní àṣálẹ́ yìí, ọba tó máa ń sọ ọ̀rọ̀ ẹni dayọ̀, ọba tó máa ń jẹ́ kí nǹkan ṣe é ṣe fẹ́ dà á. Èyí tí mo wí ní àṣálẹ́ yìí, bàbá mi ọ̀run, mo bẹ̀ ọ́ nì, nínú àánú rẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ kó rọ̀ mọ́. Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, mo bẹ̀ ẹ́ ní àṣálẹ́ yìí sẹ́, gbogbo ohun tí mo wí ní àṣálẹ́ yìí, jẹ́ kí àrọ̀ kó rọ̀ mọ́, àṣẹ ọ̀run kó gùn ún. Ọlọ́run tó mú odò tó yá sí méjì fún àwọn ọmọ Israel, gbogbo ohun tó ń jẹ́ ìṣòro, ìdíwọ́, ìdènà lórí ọ̀rọ̀ Yoruba Nation ní àṣálẹ́ yìí, mo mú wá síwájú ẹ̀yin Ọlọ́run alààyè. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, tó bá jẹ́ pò pè mí lótìtọ́ àti lódodo, tó ní kí n máa tú àwọn èèyàn sílẹ̀, mo tú ilẹ̀ Yorùbá sílẹ̀ ní àṣálẹ́ yìí kúrò ní ọwọ́ àwọn amúnisìn ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀run nínú àwọn ọ̀run ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè, Mo gbàdúrà ní ṣojú gbogbo ẹ̀dá alààyè ní wákàtí yìí. Bàbá mi ọ̀run, bàbá mi ọ̀run, bàbá mi ọ̀run, tó wáyé pé ní tòótọ́ ló pè mí sẹ́, kí on the 3rd of August 2022 kó tó dé, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti dúró, jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti di ilẹ̀ olómìnira. Gbà bẹ́ẹ̀ fún wa Ọlọ́run mi. Gbogbo ẹ̀yin tó nílé ayé, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú, nítorí pé ọ̀rọ̀ kì í balẹ̀ kó má nípa. Ọ̀rọ̀ tí mo sọ lénìí kó nípa nílé ayé àti lọ́run. Ọlọ́run mi, mo ké pè ẹsẹ̀ ìwọ lọ́ba tí máa gba ẹ̀dá, olùgbóhùn òde ọ̀run. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní àṣálẹ́ yìí, kó tó di on the 3rd of August 2022, jẹ́ kí ilẹ̀ Yorùbá ti dúró. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀, tí ò ní gbẹ̀mí èèyàn púpọ̀, tó máa fún ilẹ̀ Yorùbá, tó máa sọ di ilẹ̀ olómìnira, tí ò ní sógun amúnisìn mọ́, tí ọmọ Yorùbá ò ní ṣe ẹrú mọ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run mi, Ọlọ́run já Jehovah, ọba oníbúọrẹ, ṣe bẹ́ẹ̀ fún mi bàbá, ṣe bẹ́ẹ̀ fún mi ọmọ, ṣe bẹ́ẹ̀ fún mi Ọlọ́run ẹ̀mí mímọ́, kó tó di on the 3rd of August 2022, jẹ́ kí ilẹ̀ Yorùbá ó ti dúró. Ògo ni fún mẹ́ta lọ́kan, ògo ni fún mẹ́ta lọ́kan, ògo ni fún mẹ́ta lọ́kan. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run tó ní gbogbo tó dára ní ìkáwọ́, mo ké pe ẹ́, ó ní kí n béèrè, ó ní gbogbo tí n bá béèrè lórúkọ rẹ níwọ̀ yóò máa ṣe fún mi. Ìlérí tó bá mi ṣe léléyìí o, àdéhùn tó bá mi ṣe léléyìí o, ó sì dá mi lójú pé àdéhùn rẹ̀ kì í yẹ̀. Ọlọ́run já Jehovah, Ọlọ́run já Jehovah, Ọlọ́run níbú ọrẹ, Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè, ìwọ ni mo gbàdúrà sí ní àṣálẹ́. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ló pè mí sẹ́, tí mi ò pera mi, tí mi ò yanra mi, tí mi ò ní tipátipá mo fẹ́ ṣe ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ìwọ ló ní kí n wá ṣe ní gbogbo ọ̀nà, Ọlọ́run já Jehovah, mo ké pè ẹ́, ohun tó bá gbà ní kó fún bàbá, ohun tó bá gbà ní kó fún ọmọ, ohun tó bá gbà ní kó fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ilẹ̀ Yorùbá yìí, jẹ́ kó ti di ilẹ̀ olómìnira, jẹ́ kó ti di ilẹ̀ olómìnira. Wọ́n á sọ̀rọ̀ rẹ̀ sínú gbogbo ayé ọmọ Yorùbá, especially àwọn tí kì í ṣe ọ̀dàlẹ̀, especially àwọn tí kì í ṣe ọ̀dàlẹ̀. Mo ní ẹnikẹ́ni nínú yín, wọn ní fẹ̀mí yín dégbodò. Gbogbo àwọn tí ojú wọn ò tí ì là ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ṣe rò pé kò sí nǹkan kan, tí wọ́n sì ń rò pé kò sí wàhálà, tí wọ́n sì ń rò pé kò ní sí ìdààmú, Ọlọ́run Jehovah, mo ké pè ẹ́ ní àṣálẹ́ yìí, ká tó rí September ending, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ohun tó máa rú wọn nínú tí gbogbo ènìyàn máa fi lọ́wọ́ sí ìjàngbara yìí nílẹ̀ káàárọ̀ òjíire àti gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, Ọlọ́run mi, ṣe bẹ́ẹ̀ fún mi. Máa gbèsè máa kí àbá Miss Paris. Ọlọ́run mi, ṣe bẹ́ẹ̀ ní kíákíá, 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 ṣe bẹ́ẹ̀ ní kíákíá. Má ṣe dójú àdúrà tì mí, nítorí pé etí tó bá gbọ́ àlọ́, Wọ́n gbọ́dọ̀ gbọ́ àbọ̀ lórí àdúrà yìí. Gbogbo àdúrà tí mo gbà yìí ní àṣálẹ́ yìí, àṣẹ ọ̀run kò gùn, àṣẹ ọ̀run kò gùn, àṣẹ ọ̀run kò gùn, kò gbọ́dọ̀ yí padà. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo àdúrà tí mo gbà ní àṣálẹ́ yìí, àṣẹ ọ̀run kò gùn, kò gbọ́dọ̀ yí padà. Gbogbo àdúrà tí mo gbà ní àṣálẹ́ yìí, àṣẹ ọ̀run kò gùn, kò gbọ́dọ̀ yí padà. Ògo ni fún mẹ́ta lọ́kan. Ọlọ́run ọ̀run, mo ké pè ẹsẹ̀. Mo ṣe wí ní àṣálẹ́, bẹ́ẹ̀ ni kò jẹ́ orí Ọlọ́run mi. Gbogbo ohun tí mo sọ ní àṣálẹ́ yìí, jẹ́ kí arọ̀ kó rọ̀ mọ́. Gbogbo ohun tí mo gbà ní àdúrà ní àṣálẹ́ yìí, Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run já Jehovah, jẹ́ kí àṣẹ ọ̀run kó gùn. Má dojú àdúrà tì mí, nítorí pé mo ti wí fáráyé, etí gbogbo ènìyàn ti gbọ́. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kí ó tó di on the 3rd of August, on the 3rd of August 2022, jẹ́ kí ojú gbogbo ènìyàn kó rí ògo ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá ti dúró, kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí kí Yorùbá kú oríire. Tó bá jẹ́ pé o pè mí lótìtọ́ àti lódodo, tó bá jẹ́ pé mi ò pera mi, Ọlọ́run Jehovah ṣe é fún mi. Ìwọ ni bàbá mi ọ̀run tí kì í dojú àdúrà tí ọmọ rẹ̀. Mo ké pè ọ́ ní àṣálẹ́. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Jehovah agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. This is my desire to honor you, Lord, with all my heart I worship you. All I have within me, I give you praise. All that I adore is in you. Lord, I give you my heart. I give you my soul. I live for you alone. Every breath that I take, every moment I'm awake. Lord, have your way in me. Lord, I give you my heart. I give you my soul. I live for you alone. Every breath that I take, every moment I'm awake. Lord, have your way in me. And I live, and I live, and I live. Have your way, Lord. Have your way, Lord. Have your way, Jehovah. Let the land of Yoruba, let it stand. So shall it be. Ó ṣé Ọlọ́run Jehovah. Ó ṣé Ọlọ́run tèmi. Ó ṣé ọba tó pè mí tó yàn mí. Mo tú ilẹ̀ Yorùbá kúrò nínú ìdè láṣẹlẹ̀. Ọ̀run kò tú sílẹ̀. No matter what anybody has done that has put us in this bondage, Jehovah, tonight, set us free. Set us free. Set us free. Set us free, Jehovah, in all power, from every bondage.
Tó bá jẹ́ ègún ni, láti àṣálẹ́ yìí, àwọn ègún náà kò bẹ̀rẹ̀ sí parẹ́. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kò bá jẹ́ ògún ilé ni, kò bá jẹ́ ègún òde, ègún kígún tó lè jẹ́, ohunkóhun tó ti lè ṣẹlẹ̀ bí àlàáfíà ò fi sí ní ilẹ̀ Yorùbá mọ́ láti àṣálẹ́ lọ. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, dá ìrọ̀rùn padà sí ilẹ̀ Yorùbá, dá àlàáfíà padà sí ilẹ̀ Yorùbá. Gbogbo ìpayín keke tó lè wà ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, láti àṣálẹ́ yìí lọ, yọ kúrò Ọlọ́run mi. Gbogbo ohun tó lè fa ìdààmú, ìdènà, wàhálà, ikú òjijì ní ilẹ̀ Yorùbá, mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì, mo fi parẹ́ ní àṣálẹ́ yìí. Mo fi agbára tí a fún Odùduwà tó fi dá ilẹ̀ Yorùbá, mo fi parẹ́ ní àṣálẹ́ yìí. Mo fi agbára gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, mo fi parẹ́ ní àṣálẹ́ yìí. Àní kí ìrọ̀rùn kó bá ilẹ̀ Yorùbá, kí ìrọ̀rùn kó bá ilẹ̀ Yorùbá. Kò wá kí n ṣe ilẹ̀ Yorùbá nìkan o, àti gbogbo ọmọ Yorùbá níbikíbi tán bá wà lórílẹ̀‐èdè ayé. Ògo Ọlọ́run kó farahàn. Ògo ni fún Baba lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run mi lókè ọ̀run. Ògo ni fún ẹni tó láyé àti ọ̀run. Ògo ni fún ẹni tó lóhùn. Ìyìn ọlá ni fún Baba mẹ́ta lọ́kan. Jehovah Olúwa wa o. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹni tí ẹ bá gbàdúrà láṣálẹ́ yìí. Mo dúpẹ́ pé ẹ ń ṣe àmì sí àdúrà yẹn. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, 97% gbogbo ẹni tó ń gbọ́ àdúrà ní àṣálẹ́ yìí, ẹ sọ lọ́la o. Gbogbo àtúgbọ́ lálẹ́ yìí, gbogbo yín, ogun ò ní kó yín lọ. Ogun ayé ò ní kó yín lọ. Ogun èṣù ò ní kó yín lọ. Ọlọ́run bàbá o, àṣẹ náà ni wọ́n fi ń dùn. Agbára tó fún mi mo fi gbàdúrà ní àṣálẹ́ yìí. Àṣẹ tó fi sí mi lẹ́nu, òun ni mo fi tọrọ ní àṣálẹ́ yìí. Ọ̀run nínú àwọn ọ̀run ṣe bẹ́ẹ̀ fún wa. Ògo ni fún mẹ́ta lọ́kan. Jehovah Olúwa wa o. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you guys. I want to educate us a little bit tonight. And I want you to believe me on some of the things I'm going to say tonight. I want you to take note of it. Very deep. Ní gbogbo ọ̀nà, mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. We are entering the final phase of this Yoruba Nation agitation. We've entered the final phase of this Yoruba Nation agitation. Yes, I hope you heard me very well. We've entered the final phase of this Yoruba Nation agitation. Ọlọ́run tó ní ohun gbogbo ní ìkáwọ́, á dẹ̀ bá wa ṣe àyànjú. Ó dẹ̀ ti ṣe. Kò sí àwáwí níbẹ̀ mọ́. There's no beating about the bush anymore. I want to assure you that for sure. Nítorí pé tí Ọlọ́run bá sọ pé òun ti ṣe, ó ti ṣe nìyẹn. Ọlọ́run wa kì í parọ́. Elédùmarè kì í parọ́. Bó bá ṣe rí, bẹ́ẹ̀ ló máa ṣe é ṣe. Tó bá ti sọ, Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé. He speak his words either directly or through his prophets. Wọ́n ti bàbá wa the Lost Kingdom. Wọ́n ní nígbà tí Mósè dé etí odò, wọ́n ló mú ọ̀pá ẹwọ́ ẹ̀, ó fi sínú ẹ̀, wọ́n ní oògùn ni. Wọ́n wá là kedere, mo ní àṣẹ ọ̀run ni. Àṣẹ ọ̀run ni. Àṣẹ ọ̀run ni. Àṣẹ tí Ọlọ́run ti pa láti ọ̀. When God commands something from heaven, it is settled in heaven. When it is settled in the spiritual realm, that is when it can come to pass in the world, in the physical. Yoruba Nation has been settled in the physical, in the spiritual realm. That is why so many people have seen A, B, C, D about it. But there have been a lot of commotion in the spiritual realm that have struggled and come into the physical as well, that doesn't want Yoruba Nation to manifest. But tonight, they have all died in the mighty name of Jesus Christ of Nazareth. Peace will reign in Yoruba Nation within the next 1.5 years. There's still going to be a little bit of scuffle when Yoruba Nation arrives, but it won't take long before peace reign. All this spiritual realm scuffle is going to stop very soon because the appointed time is nearly here. The appointed time is nearly here. I won't say to you I know the appointed time, but I know when it has to happen before. This is why I come out tonight and say before the 3rd of August 2022, Yoruba Nation will have stand. And nothing can stop it. I don't like it when we deceive ourselves. I don't like it when some of us, the agitators and the viewers and every Yoruba sons and daughter, are trying to prolong this agitation so that they can earn more money. Some people are like that. They want to make money from this agitation. They're making a lot of money from it. And they don't want it to stop. They just want the agitation to keep going so that they can keep making money. No. Tonight, that is stopping. Because God in heaven said to me, the time has come for Yoruba Nation to stand. Whether they want to put trouble on the ground, whether they want to cause commotion, whether they want to lie about others so that things can happen in a bad way and it can prolong. But it's too late. When Jesus says yes, nobody can say no. When God says yes, nobody can say no. When Allah said yes, nobody can say no. Nígbà tí àwọn òrìṣà ilẹ̀ wa gan ti mọ̀ pé Ọlọ́run ti fi àṣẹ sí ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè dá dúró mọ́, kò sẹ́ni tó lè dí lọ́wọ́ mọ́. Àwa ni ká mọ nǹkan tá à ń ṣe. Àwa ni ká mọ bí tá a kọjú sí. Àwa ni ká sá fún ọ̀tẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá wà tí wọ́n bá ti fẹ́ gbé ọ̀tẹ̀ sílẹ̀, ẹ sá o.
Sá fún àwọn ọlọ̀tẹ̀, àwọn tí wọ́n rí báyìí. Téèyàn kan bá sọ fún yín pé ẹni báyìí ó rí báyìí, try and visualize it as well and investigate it. Don't believe that person until you have investigated it yourself. Try them. Find out. Follow your instinct. Even if you are not a Christian or a Muslim and you want to find out the truth about that anybody, I'll teach you a method tonight. Before you go to bed, get a glass of water. Pray. No matter how little you know how to pray into it. But before you pray, there is something you have to do. Larry, Larry, within the next 2 months, Yoruba Nation will have one account. Yoruba Nation will have one account within the next 2 months because we're entering the final phase. Yoruba Nation will enter the final, we're entering the final phase. So within the next 2 months, Yoruba Nation will have an account. The reason we don't have a single account before, we have to address it shortly. And we are addressing it shortly because there are some people that cannot be in charge of money. They're good in some places, they're bad in some few places. I have where I'm good and I have where I am bad. We cannot all be good in everything. We're not a television or a car or something like that. Look at my hand. The fingers are not equal. So, therefore, we have to view things with the critical eyes. If you ask so many times, I am an advocate of no single account. Because, and I know the reason I said no single account. Because some non-entity will embezzle the money so badly that everything will collapse on our head. And the few people that needs to see the truth about what I'm advocating for, about what I'm saying, about these people that we love them, we like them, they're good to us, but àwọn kankan wà tí wọ́n dá nínú ẹ̀. And this is money. But we use them where they're good because they have a part to play. It is our nation collectively. So where they are good, we will use them there. I am not good at being in the front or being the leader, but I'm good at making things happen. Because if I'm a leader, I will do everything myself. So for that reason, I don't want to lead. But I can make things happen. I can make the impossible things happen. I'm too lenient to be a leader. But I can strategize. I can put things in places and report to somebody else. That's my own. Everybody knows where they're good. Everybody knows what they can do. I'm sure you know where you're good and where you're bad, unless you don't want to tell us the truth about yourself. Your parents know where you're good. But one account or no one account, it doesn't matter. It doesn't matter. We're looking for relevancy. How relevant is what we... Which one is this? James J. Okay. So, we've been strategizing in the back.
And I think we will have something concrete coming out very soon. As soon as Baba Igboho is out, I can assure you that, okay, so thank you. If you want to know whether someone is good or bad, you can pray into water. But this is what they did not tell you. And I will tell you tonight. Churches will not tell you. Mosques will not tell you. But the Spirit of God will tell you. And if you are blessed, you met someone that is very open. I want to share this experience with you. Then you are a winner. Get a glass of water before you sleep in the night. Do this to it. Into the water. And pray into it. And then drink it and sleep. You will know by the time you wake up. You either feel it, dream it, or visualize it if the person is bad. No matter what you do, you will know this. If you are the type that normally forget your dream, two things. Is that you are very stubborn or the enemy is at work. Because God can make you forget your dream. Especially if you're going to take a cutlass and go and meet the people you saw in the dream and cut their head off. That's one way of forgetting dream. The other side is, I think they have a website already. The website they have already is yoruba.online. Yoruba.online. They have a website already. Yoruba.online is the website. And it's very secure, I believe. I've been there. I've had a look at it. Yeah. That friend is either very stubborn or the enemy is at work. Because dream is a very important part of our life. Without a dream, Joseph's destiny will not be fulfilled. Not just dream, dream and the interpretations and what you need to do about it. If you are the type that will take cutlass and go and fight the people you see in the dream, God will make you forget it. Because He doesn't want you to commit unnecessary problems. He doesn't want you into more trouble. Baba Akintoye is doing very fine. And is doing very well. Okay, let's go for this one. Some people brought out a communique that they signing the petition so that Baba Akintoye will not go and represent Yoruba Nation in the 76, whatever, whatever. I don't want to talk about that. Adewumi, I know that when Baba arrives in Germany, we will let you know. We will not let you know most other things again. But when it gets to, I think they're going to finish that one in 15 minutes. Okay. It is not good to forget dreams. First of all, you have to deal with your stubbornness. If it's true stubbornness, that's why you're forgetting dream. First of all, you have to deal with it. When you finish dealing with it, Then you can deal with dream forgetfulness. So, if you deal with that, then you have one option left. Let them do whatever they like. They can do, even Goliath did not stop Israel. Goliath couldn't stop things. The best thing in life is if there's a problem. Let me just mute my microphone for a second, guys. Yeah. Sorry, it's my boss calling me. And when they call me like that, I have to answer. Okay. They can do whatever they like. If I'm only working in the physical, they can stop things. I don't work in the physical alone. I work both in the physical and in the spiritual realm. Pharaoh worked in the spiritual realm and in the physical. But his spiritual realm is limited to the first sky, first heaven. That is why he couldn't do as much as Moses, who is operating up to the third heaven. So let them come and listen. This is what I mean. What is going to happen is going to happen. Thank you very much for wishing me birthday. Thank you. Thank you, Auntie. Okay. Sometimes forgiveness can set the way to freedom. But I will try and come back to that one day or another day. Sometimes forgiveness also set pace for freedom. If you remember the story of Sapphira and Ananias, they were not forgiven, but they get judged. Sometimes judging can set pace for freedom rather than forgiveness can set pace for freedom. Why do you want to disband Nigerian Police Force and DSS? What has that got to do with you? 120 days. Wait. Wait for it. It expires in about 13 days. You have my direct number, Sister Victoria. Sister Victoria, you have my direct number. But I will show my number in a minute so that you can see. But don't call now. I need to get this explanation cleared very well. Okay.
That's my direct number if you want to chat me, but that's on WhatsApp, please. That's WhatsApp only. It is very important that you call me. That number doesn't work if you call it directly. Thank you very much. God bless you guys. I was so shocked when some people were thinking that some people in Nigeria has paid the lawyer from France. Nobody paid the lawyer from France. Your money is paying the lawyer from France. Nobody in Nigeria paid. Even when they asked me that somebody in Nigeria will pay, I said, no, I don't want that kind of money. I don't want to deal with politicians. I don't want their money for any reason. Because if you do, it will come back and haunt you. And I want to thank my special advisor, mom, in Nigeria. She told me categorically, don't take any money from any politicians. And she kept reminding me. I want to thank this woman, woman of honor, ambassador, TA. Thank you very much. Thank you. Thank you. So, we paid. I collect the money, but somebody else has to pay it so that we have check and balance. Because without check and balance, we can miss the road. And if we miss the road, my name, the name I'm bearing, does not belong to me. It belongs to my father. And he said to me that name belongs to his great-grandfather. And he warned me especially, don't spoil the name. And thank God I haven't. And I will never spoil the name. It's a family name. Why should I be the one to mess it up? It's a family name. Thank you very much, Sister or Uncle Odumurayo Olatunde. That name sounds familiar, but I don't know whether that's Daddy. Sister T Oladimeji, God bless you. Thank you very much. There's nothing we can do without money, especially when the money is well spent. When the money is not well spent, it's rubbish. Let me tell you what I've done. You know the link I gave to for Igboho's lawyer? The link I gave for Igboho's lawyer. I've seen so many people there going there to try and crash that link. And I just laugh. I know so many people have tried to donate as well, but they couldn't. So I put a lot of control there. If you cannot use that link to donate, there's a PayPal link there that you can use. Because the balance for the lawyer, we'll probably need it in the next 2 weeks, because my prayer again is with very short time, Igboho will arrive in Germany. And we have to pay the lawyer who has done the job. That's why we put the link. We're going to keep taking your donation towards this payment for the lawyer. And Lawyer Olasupo Ojo, the coordinator for all the lawyers back home, said as soon as Lawyer Falola arrived, everything changed course. If you don't know, if you have not heard that, go and listen to my interview with Lawyer Olasupo. I was so shocked. I was so shocked on, I think it was on Saturday or Sunday, when they have a meeting and some people were saying they're the one that's paying for Lawyer Malik Falola. And the gentleman that was paying this bill for the lawyer was there. So the man said, no, you're not the one that raised the money. The money was raised by Heritage. And with the help of his people. We don't have cash up, but you've paid me before, Sister Victoria. You've paid me before. Use the, what's it called? Use the PayPal. I put the PayPal. I put the PayPal and the link. The good thing is nobody can stop it. This one we're doing, nobody, and I mean it, nobody can stop it. Because this is ordained by God. This is definitely, definitely ordained by God. We're doing what we're doing, and nobody can stop it. And we're going to achieve by the grace of God with your help. With your help, we're going to get there. With your help, we will succeed. With your help, we will get there. We'll get the result. I'm just trying to work out this link so that I can put it there. I'm not sure if this, my story, is going to fit. What do you want to speak to Igboho's lawyer? What do you want to talk to him about? I'm just out of curiosity, I'm just asking. I'm just being curious. Out of curiosity. Auntie, I'm on the show. Oh, one second, ma. Hello, ma. I'm on the show. You know that.
Mo mọ̀, mo wà on live pẹ̀lú yín.
Okay. Okay, ma.
Mo fẹ́
Okay, mo ti wà pẹ̀lú. Hello, mo gbọ́ yín, ma.
Peter Johnson yẹn, ó ń try láti shift focus yín, and tẹ́mi bá wà lórí platform yìí, anybody tó bá try àti shift focus, mo máa ń correct wọn.
Okay.
Kò fẹ́ gbọ́, ó ń try láti shift focus yín kúrò ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Àwọn míì máa ń wá bẹ́ẹ̀ tó máa ṣe bí ọ̀rẹ́. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlámídé Ọlárẹ̀wájú kan máa ń ṣe bẹ́ẹ̀. Mo láti correct ọ̀hún títí mo jọ́ tí mo sọ pé ó wà cause tó bá try àti shift focus kúrò ní Yoruba Nation. So ẹ wo ẹni yẹn, Peter Johnson.
Okay.
Ó ń try kẹ́ shift focus, ó ń sọ̀rọ̀ lórí Sowore. Ṣé Sowore ò ṣèyàn lóore ni? Ṣé kò ṣe kíní? Mo dẹ̀ sọ fún pé kó má shift focus. Ó wá highlight èmi ní strengthen your brother. Tẹ́ ẹ̀ bá mọ̀, èmi nílé.
Ah, mo mọ̀.
Ó wá highlight ẹ̀, ó highlight ẹ̀, ó shift focus àwọn èèyàn.
Okay.
Ẹ wò ó ń bẹ̀ yẹn.
Mo ti.
Peter Johnson.
Yes.
Nǹkan tí mo ṣe ní kẹ́ gbé mi kúrò ní speaker ní kí n lè sọ fún yín kẹ́ lè watch.
Okay.
Okay, sir.
I've done that. Thank you very much, ma. God bless you.
You're welcome.
Thank you. Okay. That's solved. Problem solved. Let me take this one out so that we can have enough. I still need to take 12 character out.
Okay, I've put the link, guys. I've put the link. So please let us be focused on what we want to do. I think that link messed up. I might probably have to do it again because it didn't do it the way I want to do it. Okay, one second, guys. I'm going to answer that this call quickly. Hello, sir. Hello, sir. Mo wà lórí show, ṣé mo ṣàbí? Daddy. Ṣé mo wà online? Okay. Ẹ fẹ́ sọ nǹkan kan? Yeah, mo gbọ́ tiyín. They're nobody, sir. They're nobody. They're nobody. They're nobody. For me, I will just ignore them. Daddy, the best thing to do for people like that is just not to give them publicity. You understand? That's the best thing to do. Kò sẹ́ni tó lè ba nǹkan kan jẹ́, sir. Irọ́ ló ń pa, sir. Kò lè dá nǹkan tọ́lọ́run ti ṣe ni, sir. Kò sẹ́ni tó lè dàrú. I can assure you that. Ṣé nǹkan tọ́lọ́run ti ṣe ni, kò sẹ́ni bọ́dì tó lè dàrú mọ́. Ṣé nǹkan tó ṣẹlẹ̀? Mo dúpẹ́ sá o. God bless you, sir. Thank you. Bye. Yes, sir. Àmín àṣẹ Èdùmàrè. Thank you, sir. Bye bye. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi gbogbo. I think the link I pasted is not working properly, so let me just do it again. Okay, let's do it this way. Okay, if you actually need the link, if you need the link, send a message to this number. I'm going to show the number now. Send a WhatsApp message. Send a WhatsApp message to this number, the number you're seeing on the screen now, and you will get the link. Thank you very much. SO, I've seen it. I've actually seen that as well. I think they finish. Thank you very much. Thank you. I really appreciate that. So I believe if you send message to that number, you should get the reply that gives you the link. Freeze. I think they finished. They finished. Okay, so I'm just going to do it properly from here. Thank you very much. So I'm just trying to configure the thing so that it send you the message automatically. Okay, thank you very much. Auntie, I'm going to use your phone, your number temporarily. That's why I send you that message.
Okay, if you send a message to that, okay, Sister Victoria, let me finish. I'll call you back as soon as I finish. I'll call you. I will. The link is various link. So just pick the one that's convenient for you, and that will help us a lot. Just pick the one that's convenient for you, and that will solve so many problems. So, guys, thank you very much. Let me tell you one thing. What we're doing now, nobody can stop it. Nobody can go against it. I, with all the grace God has given me, I cannot stop this Yoruba Nation. I can't. I don't have the power to stop it. So when someone said they want to stop it, they're wasting their time. Okay, that's by the way. Thank you. I've seen your messages, guys, the messages that are coming in. Some people were going about and say, oh, Heritage is going to spend the money. Don't give him the money. Let me tell you the truth. Nǹkan tá à ń ṣe yìí, nǹkan tí mò ń ṣe yìí, mo búra kí n tó máa ṣe. Nǹkan tí mò ń ṣe yìí, mo búra sí kí n tó máa ṣe. It's not everybody that knows. Because we don't need to say that. We don't need to shout it on top of a mountain. But automatically, mo búra pé this thing I'm doing, I'm going to be very faithful with it. And I have to be faithful with it. Very, very faithful. If you don't know, you don't know what's going on. Oh, nothing is going on. We're just here talking about our new nation. And nobody can stop it. Hello, sister mi. Hello, ma. Ẹ ǹlẹ́ mbẹ̀ wọ́n. Mo wà lórí show ṣe mọ̀ ṣáàbí. Ok, màá send ẹ̀ sí yín nísìn. Ok, màá send ẹ̀ sí yín nísìn. Ẹ ṣé ma. Thank you. Ẹ bá tí wàá ṣetán ẹ lè pè mí padà. Ok, no. Bye bye. Thank you. Israel Owolabi, you need to send me a message on the number on the screen. You need to send me a WhatsApp message to the number on the screen. Femi Michael, thank you. Guys, because of time, I will soon be running away. But, sorry guys. So, that's for CSI. CSI, God has freed him. Nobody can stop it. The people, they brought 8 people to court in Abuja today. 8 from the 12. These people like to play prank because they don't respect. There's no rules of law in Nigeria. That's one of the reasons we want to leave. That's one of the primary reasons why we can't be there. Because how can the court order something and you refuse to compile? In this country, you can go to jail for that. You could go to jail. If the court ordered the Prime Minister to come to court, the Prime Minister of England to come to court, the Prime Minister must come.
No, don't call the number. Send a message to the number, please. Don't call the number. Just send a message to the number. And the court order the DSS. Is the DSS above the court or the court is above the DSS? I don't understand. The court is bigger than the CSS, than the DSS. So the court should order DSS and they have to compile. And the DSS is disregarding the court order. And I think I like the judge. He didn't postpone it till 2024 before they bring them to court again. So the judge probably knows the rules. Okay, I'll give you one day in between. Produce them on the 24th, on the 4th of August. Produced all of them. Ah, it's because of name. Okay. What name are you talking about? What court are you talking about? Okay, you got it already, brother. My middle name. You understand? So this is just it. But to the glory of God, they will not win. And all their illegal activities will be revealed soon. Thank you, Mommy. Sister Grace, thank you. Pastor Grace, thank you. The police doesn't respect, the army doesn't respect the national flag. The DSS does not respect the court. The presidency does not even obey the court rules. But we just have to do things the way we're supposed to do it. The DSS can never, never win. Have you ever seen lie winning truth? That's why ní Yorùbá ṣe máa kọ́, bí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ á lè bá lọ́jọ́ kan. So, I don't think we should worry about all those nonsense that is going on. Let them keep doing it. We keep doing what we're doing, and nobody can stop it. We thank God for the giver of life. We thank God, the giver of life. We give glory to God, who is the Father Almighty. How does anyone expect anything decent to come out of that lawless evil called Nigeria? I'm sure you've seen so many prophecy coming here from here and there that the country is dead. The country is dead. And I don't want to be part of anything that is dead. I mean, I'm alive. I'm a living. So why should I want to be among the dead? This is why we want to live. And on top of that, we can fix the country. These people are not ready to fix in the infrastructure. They're not ready to invest on the people. If you don't invest in people, you're not going to get anywhere. Òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Yorùbá mi ò gbẹ́kẹ̀lé Lédùmarè ọba. Òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Yorùbá mi ò gbẹ́kẹ̀lé Lédùmarè o. If I am against The truth in Yoruba land, run away from me. I don't want Yoruba Nation. If I'm working against Yoruba Nation, the truth, if I'm working, it's one thing that you said you're working for Yoruba Nation. It's another thing to be working against the truth. And you will know them by their fruit. By their fruit, you will know them. If I'm antagonizing another agitator unnecessarily or continuously, then you will know. If I'm against the common, judge things with common sense. Judge, apply a lot of common sense. A kingdom that's divided against himself will not stand. If I'm doing Yoruba Nation, and all I want to do is to bring everybody down, you probably know why. Thank you, my brother Israel. Thank you. I really appreciate you. Thank you very much. God bless you, sir. Thank you. I really love you for that. You serious from Nigeria? God bless you. God bless you. A round of applause for my brother there. He has done the unimaginable. He's done the unimaginable. Guys, can I tell you the truth? Some people have been trying to crash this system of this donation. They tried. And the best thing is that I've put a lot of control on it so that no matter how much you try, you cannot succeed. Imagine people in Nigeria are trying to donate £1,000 to this thing. And because there's a proper check being carried out, they were failing. In the last 2 days, more than 500 times of £1,000 donation. And they've been failing. More than 2,000 times of £50 donation. And they've been failing. Because all they want to do is to crash the system. But thank God it's not crashing. Thank God the system refuses to crash. Guys, I want to thank you all, especially those people that actually wish me happy birthday, and those people that refuses. And those people that refuses to wish me happy birthday as well. I want to thank them all. Okay, you sent me a message before. Okay, I will. Sorry, Uncle. Guys, I'm so sorry. I didn't know messages are coming here too. Auntie, I mentioned it in the morning. I did mention it in the morning to you. Yes, you can. Use the PayPal. I've just sent you the link for the PayPal. Mommy, ẹ káalẹ́ mà.
Hello, bàbá.
Mommy, ẹ káalẹ́ mà.
Ẹ kọ́lẹ̀.
Yes, ma.
Happy birthday, sir o.
Ẹ ṣé mo dúpẹ́, mommy. Ẹ ṣé mà.
Ẹ bá ṣe púpọ̀ bá o.
Àmín, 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 àmín.
Iṣẹ́ ẹ iṣẹ́ Oòduà Nation á ṣe débi ire o.
Àmín, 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 àmín mà.
Olúwa túbọ̀ bá wa ṣe o.
Àmín mà, àmín mà, àmín mà.
Ẹ ṣe gọ́sà, ẹ má wo tàwọn ẹlẹ́gàn o.
A gbọ́dọ̀ owó tí wọ́n mà. A gbọ́dọ̀ owó tí wọ́n mà.
Ẹlẹ́gàn ń gan òkú tó tóbi lómi o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹlẹ́gàn ń gan ọ̀tà tó tóbi lódò.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀rú dẹ̀ ń gan olúwa ẹ̀ kò dẹ̀ lè pé kó máa dùn ní o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀gàn wọn
Bẹ́ẹ̀ ma.
Oyin yìí ti ládùn tẹ́lẹ̀ o.
Ẹ ṣé mọ́mì.
Happy birthday, sir.
Thank you, ma. Mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, ma.
Ọjọ́ gbogbo wa fi bá lọ́lá fi ṣe é lógo o.
Àmín, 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 àmín.
Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ ma. Thank you. God bless you, ma. Thank you, ma.
Ẹ ra sà.
Bye bye, ma. Thank you.
Ẹ sà o.
Thank you, ma.
Ẹ kú.
That's my mommy. She sent me message every day, prayer, everything. She's always there for me. Like you are always been there for me. You have always been there. All of you have always been there. I'm sorry, I've just answered all the people that were sending message to the Auntie, I don't understand what you're saying. Oh. Don't worry. When Yoruba Nation finally gets there, we'll be able to send things online. We'll be able to do. I can't the dead lands here in Amazon thing anyway, but yeah, we'll work on the Yoruba Nations ones as well. Anyway, I'm going to retire a little bit early today because I have some people here that want to sing happy birthday to me. Thank you guys. I love you all. I love you. I love you. I love you. I love you all. I'm being inspired by your messages. I'm being inspired by your messages. Guys, I will see you tomorrow. I'll try my best to come out tomorrow. At least, even if it's for 10 minutes, yeah. I don't know. I'm being dragged out tomorrow by the missus. They don't know I'm an old man. They want to take me to a restaurant to eat. So we'll see how it goes tomorrow. Yeah, I hope I won't get drunk before I come back. I'm only joking. I'm not going to drink. Anyway, I love you, and I'll see you. I will still be available for the night, for the next 10-20 minutes. So if you want to chat me up, you can do so conveniently. Uncle, you're supposed to call the, what's it called? You're supposed to call the WhatsApp.
Hello.
Hello, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ bàbá.
Bàbá mi.
Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Mo ń tan kíní mi sí, mo rí pé èyí ni birthday yín.
Èní sir. Èní sir.
Happy birthday o.
Thank you very much, bàbá mi.
Èmi á ṣe púpọ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. I really appreciate that, especially calling directly from your mobile phone. I really appreciate that.
Lágbára Ọlọ́run, ẹ ṣe púpọ̀ ọdún láyé pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú òkun Ọlọ́run, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run, pẹ̀lú ààbò Ọlọ́run, pẹ̀lú àlàáfíà tó péye, pẹ̀lú àkànṣoṣo Ọlọ́run, Ọlọ́run àti orí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 sir. Àmín, sir. Àmín, sir. Àmín, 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 àmín.
Gbogbo tí ń jẹ́ àbúrò kò lè tọ́ sí yín lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ayọ̀ ìdùnnú lẹ́bi lórí ayé lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún yín. Ọ̀rọ̀ gbogbo tọ́lọ́run dẹ̀ ṣe fún yín, Ọlọ́run ní fi kankan bàyẹ̀ ló jẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni, sir.
Mo kí yín gan ẹ kú happy birthday, long life and prosperity.
Mo really appreciate yín gan ni, sir. Thank you, sir. Thank you, sir. You're welcome. You're welcome. Thank you, sir. Amen.
Àwọn alájì owó labí láti Germany.
Mo ti mọ̀, mo àti mi wàá dá nọ́mbà yín mọ̀, mo ti rí orúkọ yín, ó ti gbé jáde. Ó kàn yẹ pé orúkọ yẹn, ọmọ Olúbo ní sà.
Ok, màá tún pè yín. Ẹni?
Ọmọ Olúbo ní.
Ọmọ Ìbàdàn ni mí.
Ah, orúkọ yẹn jọ orúkọ mi ni.
Ẹ sọ bẹ́ẹ̀ jọ yẹn tá a jọ sọ̀rọ̀ náà, ẹ ní the same thing, ọmọ Ìbàdàn ni mí.
Orúkọ yẹn jọ orúkọ mi gan ni, sà. Ẹ ṣé gan ni, sà. No problem.
Ẹni owó labí ẹ̀yin náà jẹ́ ọmọ Ìbàdàn ni mí, ọmọ Agbéni.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ọlọ́run á dúró tì yín, sà. Ẹ ṣé gan ni.
Àmì Ọlọ́run àwọn pẹ̀lú Ọlọ́run ní fi wálẹ̀ o.
Àmín, sà. Thank you, sir.
Ọlọ́run á mú adélẹ̀ ní ìlágbára Ọlọ́run, Ọlọ́run á délẹ̀ ní.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni, sà. God bless, sir. Thanks, sir. Bye bye, sir. I'm going to try and finish the show now so that I can speak to you guys, my family. Hello, sir. Hello, sir. Hello, sir. Ẹ ṣé sir, ẹ ṣé, mo dúpẹ́ sir o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes, sir. Ah, ẹ má bínú sí mi, sir. Ah, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Iṣẹ́ tẹ́ gbé fún mi náà ni, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ṣé gbọ́? Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Láti America, ẹ hold on. Ẹ má bínú sí mi, sir. Iṣẹ́ tẹ́ gbé fún mi ni, sir. Ṣé gbọ́, sir? Ẹ má bínú. Ẹ jẹ́ kí n finish show yẹn, then we can keep talking. Guys, bye bye all.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.